Wa tó lé, ojú wa tó kó.
Èèmọ̀ ń wọlé Yorùbá bọ̀, èèmọ̀ mà ti ń wọlé Yorùbá bọ̀, èèmọ̀ ń wọlé Yorùbá bọ̀. Àfa Akeem ló fariwo bẹnu. Àfa Akeem sọ ọ́ nínú ọ̀rọ̀ wọn, wọ́n ní lórí ọ̀rọ̀ ikú Deborah yìí wípé àwọn àáfàá kan kódà tó jẹ́ pé wọ́n jẹ mọ́ àáfàá ilẹ̀ Yorùbá, wọ́n ní èrònú wọn, ìwà wọn, wọ́n ti ń ṣe bí àwọn ará òkè ọ̀hún, ìyẹn àwọn ará òkè ọya. Wọ́n ní terrorist ni wọ́n. Wọ́n ní ṣùgbọ́n àwọn àáfàá kan náà nílẹ̀ Yorùbá ń bì yìí, ìwà inú wọn, èrò wọn, ìṣe wọn, wọ́n ló dàbí àwọn èèyàn tá à ń sọ yìí. Ṣùgbọ́n kí n tó lọ sínú ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀ tí àáfàá, ìyẹn àáfàá Akeem, tí wọ́n sọ, gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mo àáfàá Akeem wípé wọ́n ní gbè lẹ́yìn ìka kan láéláé, pé àáfàá Akeem ò sì ní bá wọn ṣe kíni, kò ní máa bá wọn sọ nǹkan tí ò yẹ kí wọ́n ó sọ. Ọ̀rọ̀ yìí làáfàá Akeem sọ lónìí. Ẹ wo ọ̀rọ̀ jábọ́, gúdúgbé ọ̀rọ̀ jábọ́. Kódà àáfàá Akeem tú àṣírí àwọn àáfàá kan, torí tẹ bá wo ọ̀rọ̀ ikú Deborah tí wọ́n pa yìí nílùú Sokoto, àwọn àáfàá kan jáde, wọ́n sọ kótókótó lẹ́nu, oríṣiríṣi ọ̀rọ̀ làwọn kan ń sọ. Ṣùgbọ́n ẹ wo gbogbo àwọn àṣírí yẹn, gbogbo àwọn ọ̀rọ̀ yẹn ní àáfàá Akeem là mọ́lẹ̀ nínú ọ̀rọ̀ nínú fídíò tí màá fi hàn yín. Ṣùgbọ́n kí n tó fi fídíò yẹn hàn yín, mo tún kí ẹ̀yin èèyàn wa wípé ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbi gbogbo tẹ bá ti ń wò wá káàkiri gbogbo àgbáńlá ayé. Ẹ sójú ọjọ́ dáa lọ́dọ̀ tiyín, lágbára Ọlọ́run gbogbo apáta làárà jẹjẹun. Ẹ bó bá jẹ́ gbà àkọ́kọ́ tiyín rèé tí ẹ̀ ń wo ìkànnì Àràbà Tẹlifíṣàn, ẹ má gbàgbé láti lè mọ rí fídíò wa lóòrèkóòrè bá bá ṣe ń jù wọ́n síta. Subscribe button yẹn, ẹ tẹ̀ ẹ́. Ṣe rí ìtọ́wá tó ṣe pàtàkì, tẹ bá ti tẹ subscribe button yẹn tán, ó ní agogo notification button tó wà lẹ́gbẹ̀ẹ́ yẹn, ẹ tẹ̀ yẹn náà sí. Ìyẹn ló máa máa notify yín nígbàkigbà tá a bá ti fi fídíò tuntun tá a bá ti fi síta. Gbogbo ẹ̀yin èèyàn wa náà tẹ̀ sí tí kíni tẹ tó ń darapọ̀ mọ́ àtẹ́padà wo fídíò wa, mo kí ẹ̀yin náà wípé ẹ káàbọ̀. Kò sí àkókò tá a fẹ́ fi ṣòfò. Ẹ fídíò yìí òun ni mo ní pé kí n fi hàn yín níbi tá àáfàá Akeem ti sọ gudugbe ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ikú Deborah, pàápàá jùlọ àwọn àáfàá onísọkúsọ. Àáfàá Akeem sọ, wọ́n ní ibi tán ti rí nínú ayé àlùkùránì wípé kán wá fi hàn wọ́n pé ìgbà ayé ànábì gan, ànábì ò bọ́ ṣe ṣe jàǹbá táwọn èèyàn dìde ogun sí tó, kò síbi tànábì ti pààyàn tàbí tó bẹ̀rẹ̀ sí ní dáná sun àwọn èèyàn. Ẹ wo, ẹ jẹ́ n kúkú fi fídíò yẹn hàn yín ká má bàa dé ìnà pẹ̀lú. Ó yá, àáfàá Akeem.
A ní sọmọ nù, wọn sì ní sun ọmọ wa níná, wọn ní pa ọmọ wa nípakúpa. Àárọ̀ yìí, bó tiẹ̀ jẹ́ pé program tí mo máa ń ṣe, tí n bá ti sọ̀rọ̀ lórí topic kan lẹ́ẹ̀kan, mo máa mẹ́nu kúrò ńbẹ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ Deborah ni mo tún fẹ́ sọ láàárọ̀ yìí. Reason tó jẹ́ n fẹ́ sọ̀rọ̀ Deborah láàárọ̀ ni pé mo rí ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà kan tí wọ́n ń jáde, tí wọ́n ń sọ pé sẹ̀ríà Islam faramọ́ kí wọ́n sì pa Deborah yẹn. Ìkà ìkà ènìyàn nírú ẹni bẹ́ẹ̀. Gbogbo àfáà tó bá faramọ́ pé bóyá wọ́n sì pa ọmọ yẹn, ó bá sẹ̀ríà Islam mu, ẹ sọ fún wọn pé ìkà. Pàápàá jùlọ tá a bá rí àfáà nílẹ̀ Yorùbá yìí, tá a bá rí àfáà kankan nílẹ̀ Yorùbá yìí tó sọ pé ikú Deborah o, àbí wọ́n ṣe pa yẹn, ó bá sẹ̀ríà Islam mu, irú àfáà yẹn kó kúrò nílẹ̀ Yorùbá fún wa, kó gba North lọ. Gbogbo àfáà tó bá ti faramọ́ pé ikú Deborah, bí wọ́n ṣe pa ọmọ yẹn o, òun ló bójú mu, òun ló dáa, ẹni ó kúrò nílẹ̀ Yorùbá fún wa, kó máa lọ North, níbi tí wọ́n ti tó jẹ́ pé tradition ti tiwọn ni kán máa pààyàn, níbi tó jẹ́ pé tradition ti tiwọn òun náà ni kí wọ́n máa ṣe extremist, tó jẹ́ pé ìpànìyàn, ibi tí ìpànìyàn ò ti jọ wọ́n lójú. Ẹni àáfàá Yorùbá, torí pé àti kẹran mérò nílẹ̀ Yorùbá yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ará North, àkídà tí àwọn ará North ń lò, àti rínú àwọn àáfàá wa nílẹ̀ Yorùbá tó jẹ́ pé the same àkídà, the same belief ni wọ́n ní pẹ̀lú àwọn ará North. Wọ́n ti pọ̀ láàrin wa lọ́jẹ́. Ẹ́ rí i pé wàhálà ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá lórí social media ó pọ̀. Ń tọ́fà tí wàhálà àwọn àáfàá fi pọ̀ lórí social media, òun náà lẹ ti rí yẹn o. Irú ọ̀rọ̀ ìpànìyàn tán fẹ́ gbé wọlé Yorùbá wá tá a gbà fún wọn, òun là fẹ́ gbà fún wọn, tí ìjà fi máa pọ̀ lórí social media ní gbogbo ìgbà. Ìpànìyàn, ìpa, irú wàhálà, irú àwọn òfin tànàbí ò ṣe tí àwọn èèyàn yìí máa tán fẹ́ kówó ilẹ̀ Yorùbá wá.
Òní máa ń fa ìjà lórí social media tọ́pọ̀lọpọ̀ táwọn àáfàá fi máa ń jà lórí social media, torí pé àwọn kan tiẹ̀ máa ń sọ pé, "Ah, wàhálà àwọn àáfàá ti pọ̀ jù, ìjà náà ń bára wọn jà lórí social media." Ṣé báwo làwọn àáfàá, àwọn alùsùnà kan, àwọn tí kan tí wọ́n pera wọn ní alùsùnà tàbí àwọn kan tó pera wọn ní mùsùlùmí, tí wọ́n fẹ́ máa yí òfin kan òfin padà, tí wọ́n fẹ́ máa gbé òfin tí ò nítumọ̀, òfin tó jẹ́ pànàbí ò sí lójú ayé rẹ̀, tí ò sí nínú Àlùkùránì, wọ́n á láàfáà kan lọ́sọ́, wọ́n wá láǹfẹ́ máa ẹ̀sìkìjọ ilẹ̀ Yorùbá. Ìyẹn ní máa bí wàhálà àti ìjà tí ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá máa ń bára wá fà lórí social media, tàbí tó fi dàbí ẹni pé gbogbo ìgbà làwọn àáfàá máa ń jà. Ìyìn tó ń fà á lélẹ́yìí o, ìyìn tó ń fà á lélẹ́yìí o, ara rẹ̀ ló ṣẹlẹ̀ ní Sókótó yẹn. Bó ṣe wá ṣẹlẹ̀ ní Sókótó yẹn, a tó wá rí àwọn àáfàá kan nílẹ̀ Yorùbá tí wọ́n ń sọ pé nínú ìdájọ́ ẹ̀sìn, nínú ọ̀rọ̀ táwọn àáfàá kan sọ nínú ìdájọ́ ẹ̀sìn. Ẹ dákun, gbogbo àwọn àáfàá tí wọ́n sọ pé ìdájọ́ ẹ̀sìn ló fara mọ́ bí wọ́n ṣe pa Deborah, èmi ò ní jà abẹ́nì kankan jà o. Gbogbo àwọn àáfàá tí wọ́n fara mọ́ kí kankan dákun, fáàsì tí Ọlọ́run ti sọ fún ànábì nínú Àlùkùránì pé ẹni ọba ti bú àwọn ànábì Ọlọ́run, kí wọ́n ṣe kíni, kí wọ́n sọ̀kò pa wọ́n, kí wọ́n sì dáná sun, kí wọ́n kàn mú fáàsì yẹn fún wa nínú Àlùkùránì. Ntẹ́mi wà áfítà nìyẹn. Ṣùgbọ́n káàfáà wèrè kan wá má jáde pé ibnu àáfàá kan lọ́kọ tí à kan, kò ní dá àfáà tó bá kọrú, kò ní dá àfáà tó bá kọrú tí à bẹ́ẹ̀. Àáfàá tó bá kọrú tí à randanrandan báyẹn, tó lọ tó kọ àdísì tàbí tó kọ tí à kan pé ìdájọ́ ẹ̀sìn, àáfàá kan ló wá mú ìdájọ́ kan wá tó ní ká pa sànà bí. Ẹ dákun, ànábì gangan sọ fún wa pé ọ̀rọ̀ tó ń bá sọ tó bá ti tako Alukurihani, ọ̀rọ̀ tá ànábì Muhammad bá sọ tó bá tako Alukurihani, à ní lò. Ọ̀rọ̀ tá àáfàá kan bá sọ tó bá tako ọ̀rọ̀ ànábì tó tako Alukurihani, a máa dànù ni, a dàlú àáfàá yẹn láyà ni, a máa dàlú àáfàá yẹn láyà ni. Kò ní dá àáfàá tó bá kọ tọ́ àáfàá tó bá kọ pé ká pa ẹni ọba ti bú ànábì, torí pé Alukurihani ọ̀sọ́ ibi tó bá wà inú fáàsì tó bá wà nínú Alukurihani, àáfàá tí yọ convince tèmi, àáfàá tó máa convince tèmi lórí ọ̀rọ̀ yìí, wàá júwe ibi tó wà nínú Alukurihani, wàá sì sọ ẹ̀rí rẹ nígbà tànàbí gẹ́gẹ́ ń bẹ láyé. Irú ìṣesí yìí, àwọn wo ni ànábì ní kan pa nítorí ànábì? Torí pé àwọn èèyàn bú ànábì gan o lójú ayé rẹ o, àwọn èèyàn bú ànábì gan lójú ayé rẹ, débi pé Ọlọ́run ọba sọ, ó sọ Súrátù Mùsẹ̀mílù, ó sọ kalẹ̀ fún ànábì ní Quran, ní Súrátù Mùsẹ̀mílù, Quran 73 verse 10. Ọlọ́run ọba dìídì sọ fún ànábì Muhammad nítorí pé àwọn èèyàn ń bú, àwọn Yẹ̀wúdí ń bú, àwọn aláìnígbàgbọ́ wọ́n ń bú ànábì. Ọlọ́run wá sọ fún ànábì pé ìrí ànábì o, Ọlọ́run ó sọ pé kó pa wọn o, kò ní kó bá burú ṣe wọn o. Ọlọ́run wá ń pàrọwà fún ànábì pé ìwúrí ànábì o, wásíbírí aláàmọ́ yakuluna wàájúrí hàn ájìrà ń jẹ̀mí lan. Ọlọ́run ní ànábì, ìwọ ànábì, à gbogbo tó ń sọ sí ọ yìí, gbogbo bá ṣe ń bọ̀ yìí, wásíbírí aláàmọ́ yakuluna, ó ní sùúrù fún wọn ni o. Wàájúrí hàn, kò pa wọ́n tì náà, fi wọ́n sílẹ̀. Ibi wọn bá ti ń bú ọ, wàá fi wọ́n sílẹ̀ níbẹ̀, ò ní dọ́dọ̀ wọn. Ájìrà ń jẹ̀mí lan ní fífi sílẹ̀ kan tó dáa, ipa tì tó dáa, ó tún ní pa wọ́n tì nípa ti tí ó mú jà wá. Nígbà tí wọ́n ń bú ànábì, lọ́lọ́run sọ áyà yìí kalẹ̀ fún ànábì Muhammad nínú Suratu Muzammil, Quran 73 verse 10. Wazibiri alama yakuluna wa ajurihun ajiran jemilan. Lọ́lọ́run bá sọ fún ànábì ń bẹ̀ pé àìwá ànábì, ó ṣe sùúrù pẹ̀lú tán bá ń sọ sí ọ ní o. Gbogbo àwọn tán ń bú ọ yìí, wá ṣe sùúrù pẹ̀lú wọn ní o. Tó bá dé, tó bá ti wá ṣe sùúrù torí pé bá ṣe ń bú ọ yìí lójú rẹ yìí, inú ń bí ọ, wà wá kúrò lọ́dọ̀ wọn, wà ọ̀ra kúrò, wà ọ̀ra fi wà sùúrù kúrò lọ́dọ̀ wọn. So ṣe nígbà tó tán bá ń bú ọ, tó bá ń gbọ́ èbú tán ń bú ọ, nínú ọmọ bí ọ. Nígbà tó bá kúrò lọ́dọ̀ wọn, ẹ̀hẹ́n, ìpàkọ́ ògbọ́sùtì orí ẹlẹ́gàn ló dàrú. Ẹ̀hẹ́n, tó o bá ti gbọ́ èbú, inú ò ní bí ọ, pa wọ́n tì dìgbà tán fi ní bú ọ mọ́ kó tó wá padà sọ́dọ̀ wọn. Bọ́lá ń ṣe sọ fún ànábì lélẹ́yìí o. Ọlọ́run ò pàṣẹ fún ànábì pé ọya, kill them, anybody tó bá ti bú ọ, whoever abuse you, kill them. Ọlọ́run ò sọ bẹ́ẹ̀ fún ànábì Muhammad sallallahu alayhi wa sallama. Ẹni ọba wa, gbogbo àfáà tó bá wa sọ nílẹ̀ Yorùbá tó fara mọ́ tradition, torí tradition àwọn Arẹwà nìyẹn. Tradition wọn ni killing, tradition títí wọn nìyẹn. Tán bá dẹ̀ ti gbé ìpànìyàn ìdé, àti mùsùlùmí àti gbogbo ẹni tán bá ti rí tí kì í bá ti ṣe ẹ̀yà wọn náà máa pa.
Because it's their own tradition tí kò dẹ̀ sí ìpànìyàn òsì sínú tradition Yorùbá. Yorùbá láàánú, aláàánú, a sì máa ń fi nǹkan wọn ra wá wò ká tó ṣe fọmọnìyàn. Kódà mo fẹ́ sọ fún yín, tó bá jẹ́ pé ilẹ̀ Yorùbá ní irú tó ṣẹlẹ̀ yẹn ti ṣẹlẹ̀, tó bá jẹ́ pé ilẹ̀ Yorùbá lọ́mọ kan ti bú ànábì tí wọ́n wá ń ṣe tá ń ṣe léṣe báyẹn tí wọ́n fẹ́ pa, kódà kán máa lù lọ́wọ́, á ti rí àwọn àgbààgbà, àwọn èèyàn tí wọ́n á ti jáde, tí wọ́n á ti dìde against ọmọ yẹn pé kí ló dé tán fẹ́ sọ ọmọ yẹn léṣe, wọn à ní jẹ́ kán pa o. Tó bá jẹ́ pé ilẹ̀ Yorùbá ni, a máa rí àwọn tí wọ́n máa ṣe kíní, tí wọ́n á defend ọmọ yẹn to the core pé a kí ló dé tẹ́ fẹ́ pọmọ lọ́mọ? Torí pé àwa Yorùbá a kórìíra ìpànìyàn, a sì kórìíra ká máa yan ọmọ lọ́mọ jẹ. Ilẹ̀ Yorùbá lẹ̀yà mi ò ti máa yan ọmọ lọ́mọ jẹ tí Yorùbá ò sì ní gbèsè ẹ̀yà wọn lẹ́yìn, wọ́n á wá gbèsè ẹ̀yà míì yẹn lẹ́yìn pé ah, rárá o, kí ló dé tó fẹ́ yan ọmọ lọ́mọ jẹ? Ìkànnì ọ̀fẹ́ torí pé kì í ṣe Yorùbá lójú ọ̀fẹ́ yẹn jẹ, kò dáa. Yorùbá ní máa ṣe bẹ́ẹ̀, Yorùbá ní máa ṣe bẹ́ẹ̀. Killing is not our tradition, it's part of their tradition. Àwọn ẹ̀yà rẹ̀wà, àwọn Haúsá, killing is part of their tradition, it's not Islamic. Kò kì í ṣe Islam ò mú, kò ní kò sọ̀rọ̀ nípa ìpànìyàn. Gbogbo ìpànìyàn tí Islam sọ, gbogbo àwọn tó ní mọ̀ ní àwọn kan tó ń post pé sword by sword, gbogbo ìpànìyàn tí Islam sọ láàkó tí wọ́n ń jagun ní táwọn àwọn kèfèrí gbógun ti Islam, àkó tí wọ́n ń jagun tí wọ́n gbógun ti ànábì ní Àlùkùránì ló ṣètì pípa pípa lójú ogun pé wọ́n á máa pa yín, ẹ̀yin náà máa pa wọ́n, tá bá ti ń pa yín, ẹ̀yin náà máa. So àkó tí wọ́n ń jagun, tí wọ́n wà lójú ogun ní Àlùkùránì ló state killings nínú Àlùkùránì. Ẹ ní rí ibi tí Àlùkùránì ó kàn ti ṣàìdé mú killing wá láì jẹ́ pé bóyá ó jẹ́ ọ̀rọ̀ ojú ogun tàbí ó jẹ́ ọ̀rọ̀ ogun tàbí ó jẹ́ ọ̀rọ̀ ogun. So kéèyàn kan wá sọ pé torí pé wọ́n blasphemy, wọ́n bú ànábì Muhammad, ẹ pa ká parú ẹni bẹ́ẹ̀ kan sànàbì parú èèyàn bẹ́ẹ̀ lójú ayé rẹ̀. Ìyẹn la kọ́kọ́ ẹ̀rí tá a kọ́kọ́ nídìí nìyẹn pé nígbà ayé ànábì o, sànàbì ṣe bẹ́ẹ̀. Tá a bá ti rí gbogbo ọ̀rọ̀ tí àáfàá kan ìbá máa sọ, wàláì, is of no meaning to me, is of no meaning to me. Tá àáfàá kan bá sọ pé ọ wà nù sẹ̀ríà Ìsìláàmù kí wọ́n pa ẹni tó bá bú ànábì, ẹ wá bá mi sọ fún un pé lójú ayé ànábì, ṣé wọn bú ànábì? Nígbà tí wọ́n bú ànábì lójú ayé ànábì, ìdájọ́ wo lànábì ṣe fún wọn? Tí wọ́n bá ti wá rí ẹ̀rí yẹn mú wá pé ànábì pa ẹni báyìí nígbà tán bú lójú ayé ànábì, ẹni báyìí nígbà tí wọ́n bú ànábì lójú ayé rẹ̀, ànábì ó ṣe báyìí, ó ṣe báyìí fún, ó ṣe báyìí fún, tá a sì rí ìpànìyàn pé wọ́n pààyàn níbẹ̀, pé wọ́n sì tún sùn yàn níbẹ̀, wọ́n sùn yàn níná. Islam kódà, ẹ dákun, tí kíṣẹ̀ríà gan kó gbérù ìdájọ́ yẹn gan kalẹ̀ kárí nínú àlùkùránì nìkan pẹ̀lú ẹ̀sẹ̀. Ẹ dákun, àwọn wo ṣé jungle justice, ṣé Islam faramọ́ jungle justice? Tí a bá máa execute any sharia in Islam, àwọn aṣáájú ẹ̀sìn, àwọn ni wọ́n máa pàṣẹ òfin yẹn. Kì í ṣe àwọn èèyàn kan ni wọ́n á kàn kóra wọn jọ ni wọ́n lọ máa sunlé mọ̀yàn lórí, ni wọ́n lọ máa pààyàn sínú ilé. Rárá, it's not Islamic. Àwọn á fi ọ̀rọ̀ sí aṣáájú ẹ̀sìn lẹ́nu. Aṣáájú ẹ̀sìn yẹn ló máa wá sọ pé nígbà tí wọ́n bá mú report lọ bá aṣáájú ẹ̀sìn pé à, ọmọ yìí o, ó bú ànábì o, ó ṣe gbá o, aṣáájú ẹ̀sìn wà nìkan máa lọ, wọ́n á wá ṣèwádìí, ṣé lóòótọ́ lọmọ yẹn sọ̀rọ̀ yẹn? Ẹ wá bá mi bi wọ́n léèrè, àwọn tí wọ́n ní Deborah jẹ̀bi ikú, nínú audio tí ọmọ yìí ti sọ̀rọ̀ tí wọ́n nínú platform tí wọ́n wà tán ní Deborah ti bú ànábì, àgbọ́ kọ́mọ yẹn mention ànábì nínú audio yẹn o. Gbogbo ẹni tó gbọ́ audio yẹn, bóyá èmi ò wá gbọ́ ni o, èmi ò gbọ́ audio yẹn, wọ́n send ẹ̀ sí mo dẹ̀ gbọ́. Ọmọ yẹn ò mention ànábì Muhammad. Ẹni tí ọmọ yẹn kàn sọ nínú audio yẹn tí èmi gbọ́ o, mi wàá sọ bẹ́yẹ́ lómi náà gbọ́. Ẹni tó ọmọ yẹn sọ ni pé a irú trash, irú ọ̀rọ̀ dandan wo lẹ́ ń sọ nínú platform yìí? Ẹ nígbà tí a dá platform kalẹ̀ torí education, torí ká lè máa enlighten ara wa lórí education nínú platform yìí, kí irú àwọn ọ̀rọ̀ dandan wo lè wá ń sọ ń bì? Ọmọ yẹn ò mention ànábì o, ọmọ yẹn ò mention ànábì o nínú audio tí ọmọ yẹn fi sọ̀rọ̀ tí wọ́n fi pa ọmọ yìí lé lórí tèmi gbọ́ o. Ọmọ yẹn, the lady Deborah did not mention Muhammad. Tá a bá sá gbọ́ Haúsá, a sọ gbọ́ téèyàn bá sá ń fi Haúsá sọ̀rọ̀, tó bá dárúkọ èèyàn nínú Haúsá àbí orúkọ mi, wọn kò sá ní sá lè fa Haúsá wí orúkọ mi lọ́nà míì.
Orúkọ mi náà máa dá. Ànábì Muhammad tí wọ́n bá ń sọ̀rọ̀ tó máa ń tí wọ́n torí Haúsá lọ́mọ yẹn ń sọ ní audio yẹn, a gbọ́ Muhammad nínú statement yẹn. Bá àti ẹ̀ gbọ́ Haúsá, a gbọ́ statement kọ́mọ yẹn wá ká wá gbọ́ Muhammad nínú Haúsá tí ń sọ. Tó bá sàmẹ́sà ànábì, a gbọ́ Muhammad tàbí Rọ̀ṣúlù tàbí nàbí yìí, a gbọ́ nínú statement yẹn, a gbọ́ nínú audio yẹn. Báwo ni wọ́n ṣe wá sọ pé ànábì lọmọ yẹn ń bú? Ìwádìí tí àwọn tí wọ́n jẹ́ aṣáájú ẹ̀sìn, tí wọ́n jẹ́ àmẹ́rùlì mọ́mìnínà nínú ìlú, tí wọ́n bá fẹ́ gbé òfin kalẹ̀ lórí pé bóyá Deborah tiẹ̀ wá jẹ̀bi lóòótọ́ ló bú ànábì, wọ́n á kọ́kọ́ lọ ṣèwádìí pé ṣé ọmọ yẹn bú ànábì lóòótọ́? Ẹ present ẹ̀rí pé ó bú ànábì. Ṣérú audio yẹn ni wọ́n present? Torí pé she didn't mention Muhammad, she didn't mention Ànábì's name nínú audio tèmi gbọ́ o. Ọmọ yẹn ò mention ànábì, ó kàn ń sọ pé ọ̀tọ̀ ní tá a dá platform lẹ̀ fún, irú rádaràda wo lẹ tó wá ń sọ nínú platform yìí? That is just it. La yu'akhidhukumullahu bil-lagwi fi aymanikum. Ọlọ́run wáyé sọ́nà Àlùkùránì pé ọ̀rọ̀ tó bá jábọ́ lẹ́nu yín nígbà tẹ́ bá ń bínú, tó ṣèṣì jábọ́ lẹ́nu yín, àní fi bí yín. Ayé Àlùkùránì ló gbé wá pé àní fi yín. Téèyàn bá ń bínú, ó lè sí ọ̀rọ̀ sọ. Tí wọ́n bá gbé platform lẹ̀, àwọn platform Yorùbá Nation gan tá à ń gbé lẹ̀, àtàwọn platform míì tá à ń dálẹ̀, táwọn míì bá ń send nǹkan míì wọlé yàtọ̀ sí níta ìtorí ẹ̀ gbé kalẹ̀, a máa ń jà nínú platform, a máa ń jà pé ah, níta ìtorí ẹ̀ gbé kíní kalẹ̀ kọ́ lélẹ́yìn náà, irú dáadáa wo lélẹ́yìí? Á dẹ̀ yanjú ẹ̀ padà. Wọ́n dá platform yẹn kalẹ̀ purposely because of their education. Wọ́n ń sọ̀rọ̀ ẹ̀sìn níbẹ̀, kì í sì ṣe ẹlẹ́sìn kan ní bẹ́ẹ̀nu platform yẹn. Ní school, Kìrìsìtẹ́nì wà ní school, mùsùlùmí wà ní school, àwọn alábàláyé wà ní school, oníranran èèyàn ló wà ní school. Àwọn tí wọ́n dẹ̀ gbé platform kalẹ̀, wọ́n mọ̀ pé oríṣiríṣi ẹlẹ́sìn ló lè wà nínú platform. So in tó ṣẹlẹ̀ lórí platform yẹn, in tó normal láti ṣẹlẹ̀ ni, in tó normal láti ṣẹlẹ̀. Tó bá wá jẹ́ pé ọmọ yẹn mention ànábì nínú audio yẹn, kí wọ́n replay audio yẹn, kí wọ́n jẹ́ kí gbogbo ayé ọgbọ́. Wọ́n pa ọmọ yẹn, ìpa ìka ni wọ́n pa ọmọ yẹn. Ìpa àbòsí ni wọ́n pa ọmọ yẹn, ìpa àbòsí wọ́n pa. Nípa tó ọmọ tó pa ọmọ yẹn, it's not Islamic o. Wọ́n pa ọmọ yẹn nípa ìkà, nípa pé ọmọ yẹn jẹ́ Kìrìsìtẹ́nì. Ìbínú pé ọmọ yẹn kì í ṣe mùsùlùmí ni wọ́n fi pa, kì í ṣe torí pé ó bú ànábì. Tó bá bú ànábì, audio tó fi bú ànábì, kájẹ́ ká gbọ́ kí ni orúkọ ànábì, ibo ló ti mention ànábì nínú audio tán ló ti bú ànábì. Ifá àtọ̀ọ̀tọ̀ bá jẹ́ pé wọ́n máa gbé ìdájọ́ ẹ̀sìn kalẹ̀ lóòótọ́ fún ẹni tó bá bú ànábì, ṣùgbọ́n àwọn náà máa ṣe ìdájọ́ yẹn, àwọn náà máa gbé kalẹ̀, àwọn olórí ẹ̀sìn, kì í ṣe bí wọ́n ṣe lọ tán di pàǹpá tí wọ́n pa ọmọ yẹn, tí wọ́n sọ̀kò pa. Ta ló give judgement pé kí wọ́n sọ̀kò pa? Reason yẹn tán fi gbọ́dọ̀ prosecute àwọn tí wọ́n pa ọmọ yẹn. Ta ló give order, tó give judgement pé kí wọ́n sọ̀kò pa ọmọ yẹn? Nobody, nobody. Wọ́n gba instruction lọ́dọ̀ ẹnì kankan. Wọ́n dá wọ́n dá wọ́n ṣe jungle justice. Nínú Islam, ẹni tó bá ṣe jungle justice, kí ni sẹ̀ríà náà là kalẹ̀ pé ká ṣe fún ẹni bẹ́ẹ̀? Ẹni tí sẹ̀ríà bá là kalẹ̀ fún pé gẹ́gẹ́ bí ìdájọ́ fún ẹni tó bá ṣe ìdájọ́ lọ́wọ́ ara rẹ̀, ó yẹ ká ṣe fún ẹni bẹ́ẹ̀ náà. Ní tẹ̀mí ń sọ láàárọ̀ yìí nìyẹn. Ìdájọ́ wo ló tọ́ sí àwọn tí wọ́n ṣe jungle justice lọ́wọ́ ara wọn láì gbàṣẹ lọ́wọ́ àwọn aláṣẹ? Ṣé odidi Sokoto, ṣé kò Sultan Sokoto ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà o? Kí ni Sultan Sokoto ń wò? Sultan Sokoto ó ní aláṣẹ gbogbo ìlú Sokoto, òun ló yẹ kó gbé judgement kalẹ̀ pé ọmọ yẹn ó deserve kú, kọ́ wa ní ká lọ sọ́ọ́ lóko pa, ká wá wò ó. Òun ló máa gbé judgement kalẹ̀ lórí ọmọ yẹn. Wọ́n kẹ́dẹ̀ tó gbé judgement kalẹ̀, wọ́n á ṣe ìwádìí fínífíní. Ṣé lóòótọ́ lọmọ ìsọ bẹ́ẹ̀? Kí ni concrete evidence? Ẹ lọ mú audio yẹn wá, ẹ lọ mú ibi tó ti sọ bẹ́ẹ̀ wá, ẹ jẹ́ àmọ́ ìsí, ẹ jẹ́ àmọ́ kí wàá ní reason gan tó fi sọ bẹ́ẹ̀. Kí ni reason? Bóyá tẹ́yìn náà bá bú ànábì wọn, tó bá bú ànábì tí ń padà, ẹ ní reason fún láti pa. Tọrọ lọ́n gan wọ̀nù wánú Àlùkùránì pé ẹ má bu Ọlọ́run, ẹ gbọ́dọ̀ bú nǹkan tí àwọn ẹlẹ́sìn míì bá ń sìn, torí tẹ́ ẹ bá bú ń tán sìn, àwọn náà máa bú ń tẹ́yìn náà ń sìn padà, wọ́n á bú Ọlọ́run yẹn padà. Ọlọ́run dìídì wọ̀nù wa ni, talkless of ànábì. Tó bá jẹ́ pé àwa la kọ́kọ́ bú Deborah, àwọn la kọ́kọ́ bú Jésù, tí Deborah náà wàá bú ànábì padà, Ọmọ yẹn ò lẹ́bi. Nínú ìwádìí tí àwọn aṣáájú ẹ̀sìn máa ṣe nìyẹn, ká tó lè sọ pé ya ọmọ yẹn ó lẹ́tọ̀ọ́ sí ikú. Táwa ló gbé judgement kalẹ̀ tí wọ́n fi lọ pa Deborah? Nobody. Ló fi ní ìdí pé wọ́n ní láti prosecute àwọn tí wọ́n wà tí wọ́n pa Deborah. Àwọn tí wọ́n pa Deborah need to be prosecuted, need to be prosecuted. Wọ́n gbọ́dọ̀ wá wọn. Ẹni tọ́gà ọlọ́pàá ń sọ pé ó ti sá lọ, ó ti sá lọ sí Niger. Ṣé ọ̀hún lè wá lọ Niger ni àbí dèdè ní sọ̀gá ọlọ́pàá yẹn? Ọ̀gá ọlọ́pàá tó sọ pé ọmọ yẹn ti sá lọ, ó kó Sokoto, sá lọ Niger. Ṣé ọlọ́pàá wa kò lè wá lọ sí Niger State? Àbí náà dandan wo náà sọ lẹ́nu? Náà dandan wo náà sọ lẹ́nu? Àwọn tí wọ́n ọmọ yẹn ní Sokoto, àwọn ò rí ní Sokoto, ó ti sá lọ Niger State. Kí lọ́kàn wá pẹ̀lú gbogbo yẹn? Àní kẹ́ arrest èèyàn, àní kẹ́ gbé èèyàn lọ síwájú òfin, kí òfin ó jẹ́wọ́ ara rẹ̀ lórí àwọn ìka èèyàn yìí, lórí àwọn ìka èèyàn yìí. Ẹ wá sọ fún wa pé ó sákò ní ó sákò Sókótó. Iṣẹ́ tó gbà nìyẹn o. Ìwọ ọ̀gá ọlọ́pàá, ọ gbọ́dọ̀ wá ọmọ yẹn, ẹ gbọ́dọ̀ wá kàn, kẹ́ ẹ wá rí, kẹ́ ẹ sì mú déwájú òfin, kófin ó ṣiṣẹ́ rẹ̀ lórí rẹ̀. Iṣẹ́ tó gbà nìyẹn. Kódà kò sákò Nàìjíríà, kódà nígbà tí Nnamdi Kanu sákò Nàìjíríà jò ní, ẹ má bẹ́ẹ̀ ṣe lọ gbé láti Kenya. Ṣé ẹ má bẹ́ẹ̀ ṣe lọ kidnap Kanu? Ṣé ẹ má bẹ́ẹ̀ ṣe fẹ́ lọ kidnap Sunday Igboho? Ẹ wá lọ sákò ní Niger, ẹ lọ sákò ní Sokoto, ti sá lọ Niger. Ẹ rí, ẹ wà ní o, ẹ wà ní. Ẹ gbọ́dọ̀ present gbogbo àwọn tí wọ́n lọ́wọ́ nínú ikú Deborah, torí pé Alukuriani kọ́ ló fún wọn ní òfin, ṣẹ̀ríà Islam kọ́ ló fún wọn ní òfin ìdájọ́ tí wọ́n ṣe lọ́wọ́ ara wọn, àti pé ọ̀nà tí wọ́n gbà ṣèdájọ́ yẹn gan is not Islamic, it's not Islamic. Tá a bá lọ wo Suratu An'am ní Quran 6 verse 68, Ọlọ́run wá dìídì tún sọ fún ànábì pé wọ́n ìsára ẹ̀ta lẹ̀dínà yahudu náà fi ayatina fàrídìí anihun ata yahudu fi hadisi gẹ̀rí wà ìmà yùnsíyànnà kàṣàìtọ́ fàlàtẹ̀kì odùbádà dìkìrọ̀ má àlìkómi sọ̀lìmìnà. Ṣé ẹ̀gbọ́n tó lọ́n tó sọ fún ànábì ń bẹ́ẹ̀ ni? Ọlọ́run ní ìrìn ànábì, tó bá rí àwọn kan tí wọ́n ṣe kíni, tí wọ́n àwọn gbogbo àwọn sí àmì tọ́lọ́run sọ̀kalẹ̀, àwọn kan wá ń ṣe kíni, wọ́n wá ń mú lẹ́sẹ̀ ẹ̀, wọ́n wá ń sọ ọ̀rọ̀ àlùkùránì, wọ́n ń sọ láìda, wọ́n ń sọ̀rọ̀ Ọlọ́run láìda. Ọlọ́run ní dìde kúrò lọ́dọ̀ wọn. Ọlọ́run ò ní kó pa wọn o. Ọlọ́run ní fáàdìdì ánìhùn, kúrò lọ́dọ̀ wọn, àwọn tí wọ́n mú ọ̀rọ̀ wa nírọ́, àwọn tó ń sọ̀rọ̀ àlùkùránì láìda, gbogbo àmì Ọlọ́run tó lọ́n sọ̀kalẹ̀, àwọn tí wọ́n yẹ pé wọ́n ń fojú yẹpẹrẹ wò, tí wọ́n ń yẹpẹrẹ ọ̀rọ̀ Ọlọ́run. Ọlọ́run ní fàádìdì ánìhùn, kúrò lọ́dọ̀ wọn, àwọn tó bá ti ń sọ̀rọ̀ Ọlọ́run láìda, tá ń sọ̀rọ̀ àmì Ọlọ́run láìda. Ọlọ́run ní ìrí ànábì, kúrò lọ́dọ̀ wọn ni o. Nígbà tó o bá kúrò lọ́dọ̀ wọn, tó bá wá jẹ́ pé ìgbà tá ń sọ̀rọ̀ yẹn o ti gbàgbé láti dìde kúrò lọ́dọ̀ wọn, kété tó o bá ti rántí pé Ọlọ́run ò fẹ́ kó o jókòó ti àwọn tí wọ́n bá ń sọ̀rọ̀ Ọlọ́run láìda, tó o bá ti rántí báyìí, kó o dìde kúrò lọ́dọ̀ wọn ni. Ọlọ́run nìkan bá wọn jà o, Ọlọ́run nìkan pa wọn o. Ọlọ́run ní tó bá ó ti wá di pé wọ́n mẹ́nu kúrò nínú ìmáa sọ̀rọ̀ Ọlọ́run láìda, ìmáa sọ̀rọ̀ gbogbo àwọn àmì Ọlọ́run láìda, tí wọ́n bá ti mẹ́nu kúrò ńbẹ̀, ẹ lè o lè padà kẹjọ máa sọ̀rọ̀ míì. Ṣùgbọ́n lópin ìgbà tí wọ́n bá ń sọ àwọn àmì Ọlọ́run láìda, tí wọ́n ń sọ̀rọ̀ Ọlọ́run láìda, tí àwọn gbogbo tọ́lọ́run bá sọ̀kalẹ̀ gẹ́gẹ́ bí àwọn òfin Ọlọ́run tí wọ́n ń sọ láìda, Ọlọ́run ní ìrí àná yìí, má jókòó tì wọ́n o, dìde kúrò lọ́dọ̀ wọn, má jókòó tì wọ́n, torí pé alábòsí ni wọ́n. O ò sì gbọ́dọ̀ máa jókòó tì àwọn alábòsí. Ọlọ́run ní kó dìde kúrò lọ́dọ̀ wọn ni o. Ẹni bá ń sọ̀rọ̀ ànábì láìda tàbí ń sọ̀rọ̀ Ọlọ́run láìda, àní bàjẹ́, á dìde kúrò níbi tí wọ́n bá ti ń sọ̀rọ̀ yẹn láìda ni. Kì í ṣe pípa, kì í ṣe bíbájà, kì í ṣe yídá wàhálà alẹ́ láwùjọ, kì í ṣe yídá wàhálà alẹ́ láwùjọ. Tá a bá wá rí àáfàá kan nílẹ̀ Yorùbá yìí tóun náà ti sọra rẹ̀ di Boko Haram, tá a bá rí àáfàá kan nílẹ̀ Yorùbá yìí tóun náà ti sọra rẹ̀ di extremist, ẹ̀ ò tó ti gba ìpànìyàn mọ́ ẹ̀sìn títí ẹ̀, ẹ̀bùdá kan tó wá ń sọ pé ntí ìdájọ́ tí wọ́n mú wá yẹn lórí Deborah, pé ìdájọ́ tó dáa ni, ẹni kó fún wa ní a single ayat tí Ọlọ́run ti sọ pé irú ìdájọ́ yẹn dáa nínú Alukurihan. Bẹ́ẹ̀ ni, tàbí kó fún wa ní case study irú eléyìí tànàbí ṣerú ẹ̀ nígbà tànàbí ń bẹ láyé. Ẹ̀hẹ́n, àwọn wo sànàbí ṣe bẹ́ẹ̀ sọ́pà èèyàn lójú ayé rẹ̀? Ẹ̀yin gbogbo ẹ̀yin èèyàn wa káàkiri àgbáńlá ayé, àwọn tí irú àwọn èèyàn tí wọ́n múrù ìdájọ́ báyìí wá, Nílẹ̀ Haúsá, wọ́n ti wà nílẹ̀ Yorùbá. Irú ìwà yìí láti rí lọ́dọ̀ àwọn tí wọ́n ń pera wọn ní Haúsá Fúlàní, tá a fi ń pariwo Yorùbá nation, Yorùbá nation, Yorùbá nation. Sáwá deserve Yorùbá nation báyìí, àbá deserve Yorùbá nation? Sáà deserve ká gba Yorùbá nation báyìí is a question. Sáà deserve ká gba Yorùbá nation báyìí, àbá deserve ká gba Yorùbá nation? Because our own tradition is quite different to their own tradition. Our own culture, our Yoruba culture, is different to their culture. Killing is not our culture. Killing is part of their culture. Ó yàtọ̀ síra wọn. Ó yàtọ̀ síra wọn. So kò lè jọ wá lójú tá a bá rí àwọn àbá àtàn sọ pé ṣẹ̀ríà Ìsìlámù, kí wọ́n má sọ fún, ká má sọ, ká má mú àwọn ẹ̀rí táwọn àfáà kan sọ nínú ẹ̀sìn wa o, torí gbogbo àfáà tí wọ́n sọ̀rọ̀ ṣẹ̀ríà nínú ẹ̀sìn, tí wọ́n mú ìdájọ́ wá nínú ẹ̀sìn, àwọn gan sọ pé eléyìí tí àwọn bá sọ tó bá ti tako àlùkùránì tàbọ̀ tako àdísì ànábì, ká má lò ó. Àwọn àfáà yẹn sọ, gbogbo àfáà, àwọn ìmáàmù mẹ́rẹ̀ẹ̀rin tá a ní, ìmáàmù Sáfì ni, ìmáàmù Hanbali ni, ìmáàmù Màlìkì ni, so ìmáàmù Abu Hanifa ni, gbogbo wọn ni wọ́n sọ. Wọ́n ní òfin tí àwọn ṣe yìí o, gbogbo àwọn tírà táwọn kọ yìí o, eléyìí tó bá ti tako àlùkùránì tàbí tó tako ọ̀rọ̀ ànábì Muhammad, tó jẹ́ pé tí àtàwọn kọ yìí, tá a dénú Kùránì tá a rí ń bẹ̀, tá a dénú ọ̀rọ̀ ànábì, súnà ànábì tá a bá ń bẹ̀, á ní ká má lò. Rísìn nìyẹn tá a fi ní lu ọ̀rọ̀ wọn, torí pé tí wọ́n sọ nípa blasphemy pé ń bá ti bú ànábì kápá ni, olórí wèrè yàn. Mo lè sọ pé lórí ibú làáfà àtọ sọ̀rọ̀ ẹ̀, àáfà àtọ kọ́ ẹni tó kọrú ẹ̀, ìka èèyàn ni, ìka ni, ìka làáfà àtọ bá kọ́, tó kọ́ lákọọ́lẹ̀, tó kọ́ tí à yẹn, torí pé a lè rí inú àdìsí, kò sínú àdìsí. Gbogbo àwọn àáfà alùsùnà tí wọ́n ń jáde, tí wọ́n ń sọ fún wa pé ó wà nínú sẹ̀ríà, wọn kò sí nínú àdìs, bẹ́ẹ̀ sì ni kò sí nínú àyà, a single àyà inú àlùkùránì kò mú jáde. Mo tún ti conduct research mi dáadáa lórí ọ̀rọ̀ yìí. Mo conduct research mi dáadáa lórí ọ̀rọ̀ yìí. Single ayat tó ní ẹni ó bá ti pa àná, tó bá ti bú ànábì o, ẹ pa, àrí single ayat fún nínú àlùkùránì. Ẹni ọba wa ní ó ń bẹ níbẹ̀ tọ́lọ́ ń sọ pé ẹni ọba ti bú ànábì o, ẹ pa. Ní tí mò ń sọ nìyẹn o. Ẹni ọba ti bú ànábì o, a single ayat tó bá sọ pé ẹni ọba ti bú ànábì o, ẹ pa, wọ́n máa mú jáde fún wa. Kò sínú àlùkùránì. I've already conducted my research on it and I've never seen such in the Quran. Àwọn àfáà wa mẹ́rẹ̀ẹ̀rin nílẹ̀, àwọn àfáà wa mẹ́rẹ̀ẹ̀rin tí wọ́n dẹ̀ dá sọ́rọ̀ ẹ̀sìn, àwọn náà dẹ̀ ti parí ọ̀rọ̀. Wọ́n ní ọ̀rọ̀ táwọn bá ti sọ, tá a bá ti rí ẹ̀rí nínú àlùkùránì, ká má lò ó. Tá a bá ti rí ẹ̀rí nínú àdíìsì ànábì, ká má lò ó. Sírú ọ̀rọ̀ yẹn láwà lò? Níbo ni wọ́n ti wá rí ibi tánàbì ti sọ? Ibi tánàbì ti sọ, téèyàn kan bá sọ fún apá ànábì lọ sọ pé ẹni ọba ti bú mi, ẹ pa, wàláì sọ́bìlà ẹni yẹn ń parọ́ mọ́ ànábì ni. Wàláì, mo fọlọ́n búra, ẹni ọba sọ pé bóyá yẹn tá a bá rí kẹ́nu àwọn sàbẹ́ tó ní ànábì sọ fún un pé ẹni bá ti bú mi, ẹ pa, ẹ dákun, sọ̀rọ̀ yẹn gẹ́gẹ́ bá làákàyè mu. Kéyìn kí wọ́n á sọ fún kí gbogbo ẹ̀yin ọmọ kéwù mi o, ẹni ọba ti bú mi nígboro, ẹ máa lù wọ́n. Sẹ́ni gbọ́dọ̀ yọ ọ̀bá làákàyè mu? Ànábì ò lè sọrú ẹ̀ láìláì. Ànábì ò lè sọrú ẹ̀ láyé. Tànàbì gẹ́gẹ́gẹ́ sọ́pà èèyàn fúnra rẹ̀ sọ́nà èèyàn. Ibn Anas, ọlọ́dún 10 ló fi gbé lọ́dọ̀ ànábì. Ànábì ò sọ pé ó ṣe wá ṣe léyìí báyìí, ó ṣe ṣe léyìí dáadáa báyìí. Ọlọ́nàbí ò ṣe sí ọ̀hún rí láàrin ọdún 10. Kéèyàn ò gbé lọ́dọ̀ èèyàn fún ọdún 10, ọlọ́nàbí ò rí àṣìṣe rí, ó sì ń ṣe mistake, ó sì ń ṣe ànábì, ó ń ṣe ànábì, ó ń ṣe mistake. Ẹ jẹ́ lọ ka ìtàn nípa Ibn Anas nígbà tó ń gbé lọ́dọ̀ ànábì. Ọlọ́nàbí kéèyàn máa gbé lọ́dọ̀ èèyàn, kéèyàn máa gbé lọ́dọ̀ èèyàn, kí ọ̀gá rẹ̀ ọmọ yìí sọ pé à ó ṣe mistake lọ́jọ́ kan rí fún ọdún 10. For a good 10 years, Ibn Anas ó wà lọ́dọ̀ ànábì láàrin ọdún 10. Ànábì ò sọ pé ó ṣe mistake rí, kò sọ pé ó ṣe àṣìṣe rí, kò sọ pé ó ṣe àṣìṣe rí pé ah, kí ló dé tó wá ṣe léyìí báyìí? Ah, kí ló dé tó wá ṣe léyìí? Ọlànàbí ò sọ bẹ́ẹ̀. Ànábì ò sì ṣe sí ọ̀sán òun rí láyé For a good 10 years, for a good 10 years, táwọn kan wá jẹ́ ìlérí pé àwọn àáfàá kan nínú ẹ̀sìn, àwọn àáfàá tí wọ́n sọ pé wọ́n sọ bẹ́ẹ̀ nínú ẹ̀sìn, nǹkan ń ṣe wọ́n, nǹkan ó ń ṣe wọ́n. Tó bá ti èmi, gbogbo ọ̀rọ̀ tá àáfàá kan bá sọ yàtọ̀ sí ọ̀rọ̀ ànábì àti alukurian, kódà ọ̀rọ̀ ànábì gangan, ẹni ó bá gbà wá tó bá sọ̀sọ́kùsọ against ànábì, àwọn mọ̀ pé ìsọkúsọ ànábì ò lè sọ eléyìí. Eléyìí tẹ́ ẹ sọ pé ẹ̀ ń bá ti pa, ẹ̀ ń bá ti bú ànábì kí wọ́n máa pa, sànábì lọ sọ fúnra rẹ̀ pé ẹ̀ ń bá ti bú mi kán máa pa? Tó bá jí ànábì lọ sọ fúnra rẹ̀, ẹ fún wa ní ẹ̀rí tó fẹsẹ̀ rinlẹ̀. Ṣùgbọ́n pé akáwọn àáfàá kan wá kóra wọn jọ kán láwọn kọ àdísì pé ẹni ó bá ti bú ànábì o, ìyẹn a gbọ́dọ̀ máa pa ni. Ọ̀rọ̀ títí wọn nìyẹn o, ìdájọ́ títí wọn nìyẹn. Ọlọ́run ọba táwa ń sìn, ẹ̀sìn yìí ẹ̀sìn ìrọ̀rùn ni. Ọlọ́run ọba táwa sì ń sìn wàlẹ́, ọba aláàánú ni, ọba aláàánú tó fẹ́ràn èèyàn gidi ni, ọba tí ò fẹ́ kẹ́nìkan kan ó ṣègbé, tí ò fẹ́ kẹ́nìkan kan ó kúkú ikú oró. Ẹ dákun, tí ifá tọ̀ ẹ̀yin tẹ́ ẹ sọ pé ànábì ló ní kí wọ́n ṣe bá ń fún ọmọ yẹn, sànàbí náà ló ní kan sun ná? Sànàbí náà ló ní kan sun ná? Ọlọ́run dìídì sọ pé ẹ gbọ́dọ̀, ìdájọ́ iná kò sí lọ́wọ́ ẹnì kankan. Sànàbí sùn yẹn, ó sùn yẹn níná rí nígbà tí àwọn yúùtù, àwọn tí wọ́n pa Deborah, tí wọ́n tó sun níná? Ṣé wọ́n tó rí yẹn náà ní Àlùkùránì pé tá a bá ti pa yẹn tán ká máa sun ná? Sànàbí sun yẹn náà rí? Bó ṣe bánàbí ṣe jẹ gbogbo ogun tó, a gbọ́ pé lójú ogun o, ànábì wàá sun àwọn tí wọ́n pa lójú ogun, wọ́n sun wọ́n ná. Ogun nìyẹn o. Ṣé ẹ mọ̀ pé ìdájọ́ ogun yàtọ̀ sí ọ̀rọ̀ tí bá ń ṣẹlẹ̀ náà lù? Ọlọ́run àlálà ogun jíjà, torí pé gbogbo ìlú tọ́tẹ̀dó gan ní káàkiri ayé, ogun lóníkálukú fi tẹ ìlú dó. Kò sí èèwọ̀ níbi ogun jíjà. Ọlọ́run àlálà rẹ̀. Ṣùgbọ́n tán bá ti wá jagun, ṣáà gbọ́ nù tán pé ànábì fi ó sun èèyàn kan rí? Níbo làwọn ti wá rí àkídà pé ẹ ti àti pa Deborah, ẹ tó já aṣọ níná? Lẹ́ẹ̀fì mọ̀ pé n tí wọ́n ṣe is not Islamic. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ sọ pé ìyá nǹkan ṣe bá ṣẹ̀rí àmú, sọ bá ṣẹ̀rí àmú, ọba ṣẹ̀ iná tí wọ́n sun ọmọ yẹn náà sára ṣẹ̀rí Islam ni. Tó bá jẹ́ pé lóòótọ́ o, wọ́n fẹ́ lo ìdájọ́ ẹ̀sìn lórí ọmọ yẹn lódodo, ìdájọ́ ẹ̀sìn ni wọ́n fẹ́ lò, bí wọ́n ṣe pa yẹn kò yẹn tún sun nínú, kò yẹn sun nínú. Gbogbo àwa àfa wa lè máa bára wa fà á lórí ìyẹn pé kí ló dé tán fi pa, àjọ wa máa jà, á máa tú sí wa lójú pé kí ló dé tán fi pa. Ṣùgbọ́n ìyẹn tó jẹ́ kó yé wa pé ìpa tí wọ́n pa ọmọ yẹn, ìpa ìka ni, ìpa inú ni bí ni, ìpa tí ọ̀dá ni, ìpa ẹlẹ́yàmẹ̀yà ni. Òun lè ìyẹn tó jẹ́ kó yé wa ni pé sísun tí wọ́n tún sun ọmọ yẹn níná, ṣé ṣẹ̀ríà Islam ó faramọ́ tá a bá ti pààyàn ká sun níná? Ṣé ṣẹ̀ríà Islam ó faramọ́ ká sùn yẹn ná? Gbogbo ohun tó bá ti jẹ́ nǹkan abẹ̀mí, Ọlọ́run ọba ó kórìíra kí abẹ̀mí síra wọn, ká máa fi iná jóra wa, ká fi iná pààyàn tàbí ká sun nǹkan abẹ̀mí níná, ká ju nǹkan. Gbogbo owó tó bá ń jó, tó bá jẹ́ pé gbogbo nǹkan abẹ̀mí ọmọ sun wọn ná láàyè, lọ jáwọ́ mẹ́. Ọlọ́run kórìíra rẹ̀ pọ̀ o. Ọlọ́run ọba nìkan lọ́ba tó lágbára lórí iná tí sì máa fi iná jó ẹ̀dá rẹ̀. Lẹ́yìn Ọlọ́run, kò sànàbí Ọlọ́run tó lọ́n fún láàyè kó fi iná jó yàn. Tọ́kílẹ̀sì ìwọ tó ìwà sànàbí Ọlọ́run. Eléyìí ló jẹ́ ká mọ̀ pé àjẹ́ńdà tí ń bẹ ní ọ̀dọ̀ wọn, àjẹ́ńdà tí wọ́n fi pa ọmọ yìí, àjẹ́ńdà Islam kọ́. Tó bá jẹ́ àjẹ́ńdà Islam, wọn bá ṣe pa yẹn, wọn àtúnẹ́ sọ́nà. Ṣùgbọ́n kì í ṣe àjẹ́ńdà Islam, kì í ṣe àjẹ́ńdà Islam. Islam àkọ́kọ́, Islam ò faramọ́ ká lo òfin lọ́wọ́ ara wa. Islam kọ́ ló ní. Islam ọ̀tọ́ pé ká pẹ́ ẹni tó bá bú ẹni tó bá bú ànábì. Lóòótọ́, bí bú ànábì èèwọ̀ ni, kò dá, èèwọ̀ ni. Bíbú ànábì èèwọ̀ ni, kò dá. Ẹni ó bá bú ànábì pẹ̀lú ẹ̀rí tó dájú, á lọ bá aláṣẹ láàfẹjọ́ sùn. Àwọn aláṣẹ ni ó wàá ṣèwádìí pé ṣé lóòótọ́ ló bú ànábì. Nígbà tó bú ànábì, sí àwọn kan náà kọ́kọ́ bú ànábì títí ẹ̀ náà ni kó náà tó bú ànábì, kí ni rísì tó fi bú ànábì? Wọ́n á ṣe ìwádìí, wọ́n á ṣe ìwádìí káwọn aláṣẹ ẹ̀sìn ká tó wá lè gbé ìdájọ́ lélẹ̀. Ṣùgbọ́n àwọn kan kàn wá kóra wọn jọ, wọ́n wá sa òkò, Wọ́n á sọ ọmọ ọlọ́mọ lóko pa, àtọ́ wọn á dáná sun. It's not Islam. So torí ìdí eléyìí, ẹ dákun, Deborah, gbogbo àwọn tí wọ́n wà ní lábẹ́ bí wọ́n ṣe pa ọmọ náà, abẹ́ ìjọba, arọ ìjọba kí wọ́n ṣe kí wọ́n ṣe ìwádìí tó gún mọ́, kí wọ́n sì kó gbogbo wọn, kí wọ́n rí i pé gbogbo orin rẹ̀ tó ń ṣe yẹn, tí wọ́n lọ ń sun àwọn èèyàn, tí wọ́n lọ ń sunlé àwọn Kìrìsìtẹ́nì nílùú Sókótó, lẹ́ẹ̀fì rí i pé wọ́n ìsara wa, wọ́n ìsara wa. Ẹ́ àti ńlá wa àti rọ̀ṣúlà wa olùlẹ̀ amúrì mi ń kán aláṣẹ tó ń pàṣẹ fún wọn àtún tẹ̀lé. Ṣé Islam ní ká má tẹ̀lé àṣẹ tí aláṣẹ bá pa? Lẹ́ẹ̀fì mọ̀ pé wọn kì í sara wa. Àwa tá à ń pariwo Yorùbá Nation, Yorùbá Nation, Yorùbá Nation, ojú òdùn wa. Kì í ṣe pé bẹ́ẹ̀ náà la kórìíra orílẹ̀-èdè yìí tó, ṣùgbọ́n a rí pé tí ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè yìí kò jọra wọn, ìwà ò jọra wọn, ẹ̀sìn tá à ń ṣe yìí gan ò jọra wọn. A lè jọ máa lo àlùkùránì, àlùkùránì kan náà lájọ ń lò, ṣùgbọ́n ṣé ọ̀nà tá à ń gbà á lò nílẹ̀ Yorùbá làwọn náà ń gbà á lò lọ́dọ̀ títí wọn? Tradition títí wọn ó ń supersede tí ń bẹ́nu àlùkùránì. Tradition ní killings lọ́dọ̀ títí wọn. Tradition tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní fẹ́ máa pa àwọn èèyàn, mùsùlùmí ń bẹ nínú tó bá ẹni ẹ̀yà, kò bá jẹ́ mùsùlùmí, kò bá má jẹ́ mùsùlùmí, wọ́n ń pa wọ́n lọ nìyẹn. Wọ́n àfẹ́ ràn yẹn pọ̀ yẹ wáyà ó jẹ́ mùsùlùmí àbọ̀ jẹ́ mùsùlùmí. Ṣé Islam nìyẹn? So kí ìjọba kí wọ́n bá wa gbé ìgbésẹ̀ tó gúnmọ́ lórí ọ̀rọ̀ yìí. Gbogbo àwọn tí wọ́n dáràn ọ̀rọ̀ yìí, kán jẹ́ kí òfin kó ṣiṣẹ́ lórí wọn, kófin ó ṣe kíni, kó ṣiṣẹ́ lórí wọn. Gbogbo àfáà tó bá support rẹ̀ nílẹ̀ Yorùbá, kán kúrò nílẹ̀ Yorùbá fún wa, kán máa lọ North. Gbogbo òwò àfáà tó bá ní má ṣe padà ìbúra dáa, kó lẹ̀ Yorùbá fún wa, máa lọ North. Ẹjọ́ lọ máa lo sẹ̀ríà, irú sẹ̀ríà tí tẹ́ ẹ sọ yẹn, ẹjọ́ lọ máa lò ní North, torí pé àwọn ò lè lórú rẹ̀ nílẹ̀ Yorùbá. Gbogbo àfáà tó bá gbogbo ẹ̀yin àfáà tẹ́ fara pé má ṣe pa àwọn àfáà kan sẹ́nu yọ́bọ̀yọ̀bọ̀ pé má ṣe pa ọmọ yẹn, ọ̀dà ọ̀bàjọ́ máa tiẹ̀ náà pa bẹ́ẹ̀. Ìgbà tí kan nù yín sọ pé bí pàànàbì kúnjó ní sáà pa ni, ṣebí torí pé àwọn àfáà ilẹ̀ Yorùbá dáa ni. Tó bá jẹ́ kó àdá ṣe bá ti padànù yóò lè bí pàànàbì kú ni, ànábì jẹ gbèsè kú ni, sáà pa ni. Kó jẹ́ pé nọ́ọ̀tì lọ́wọ́ àṣẹ ẹ̀ ti ní gbàgbé rẹ̀, ẹ̀ ti ní fojú sunkún rẹ̀. Gbogbo owó àfáà tó bá jẹ́ pé oní nǹkan ṣe yẹn ntọ́ dáa ni, tó ti dùn lórí rẹ̀, ó kún lẹ̀ Yorùbá fún wa ni o. Torá àgbà Yorùbá Nation, àwọn ò lè dúró pẹ̀lú irú àwọn èèyàn báyìí. Yorùbá ọ̀dà dúró, à ń lọ, à ń lọ. Yorùbá máa dá dúró. Gbogbo owó àfáà tí tó bá jẹ́ pé n tá à ń sọ yìí ń bí ọ́nú, ìwọ ọ̀fẹ́ ká máa ọ̀fẹ́ ká gbégbé àlàáfíà nílẹ̀ Yorùbá, kúrò nílẹ̀ Yorùbá fún wa, máa lọ North, máa lọ sáàrin àwọn Haúsá ẹgbẹ́ yín. Gbogbo owó àfáà tó jẹ́ pé sẹ̀ríà tí wọ́n ń lò yẹn, bí wọ́n ṣe ń mú ìdájọ́ wá lọ́wọ́ ara wọn, tí wọ́n ń pààyàn, tí wọ́n tún ń sòyàn, ibi tí sẹ̀ríà bá ti sọ pé ká máa sòyàn, ká máa sọ ẹni tí ká máa sòyàn níná, ó kún lẹ̀ Yorùbá fún wa. Ẹjọ́ lọ máa lo gbèsè ayé yín North. Àwọn ò ní lo Ìsìláàmù titi wa bí wọ́n ṣe ń lo titi wọn. Àwọn ò ní ṣe Ìsìláàmù titi wa nílẹ̀ Yorùbá bí wọ́n ṣe ń ṣe titi wọn. Àwa náà sì ní gbà kí ẹlẹ́sìn mi ò yàn wá jẹ, ṣùgbọ́n àní yan ẹlẹ́sìn mi jẹ, a sì ní tẹ ẹ̀tọ́ ẹlẹ́sìn mi mọ́lẹ̀, a sì ní firọ́, àní firọ́, àní parọ́ lórí tá a bá dúró lé lórí. Kí ni Alukùránì sọ? Kí lànàbì gangan ṣe lójú ayé rẹ̀? Kí lànàbì fẹ́ ká ṣe? Yàtọ̀ sí àwọn àdìsí kan táwọn kan lọ kọ́ táwọn fẹ́ máa fi dàwùjọ rú, àdìsí táwọn kan kọ táwọn fẹ́ máa fi dá wàhálà lẹ̀, àtẹ́wà máa kà fáwọn ń bì. Ẹ má kàrú àdìsí wèrè yẹn fún wa mọ́ pé àáfàá kan lọ kọ́ pé ká pa ká pẹ́ tó bá ti bú ànábì, kò lè dá àfáàfáà náà ìyá wèrè. Subhana rabbika.